Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibikíbi tí ẹ ti ń wò mí ní àárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kó jẹ́ ká tún rí ìmọ́lẹ̀ ọjọ́ òní ní ayọ̀ àti àlàáfíà. Torí pé kìí ṣe mímọ̀ ṣe wa, kìí ṣe ọgbọ́n orí wa, oore ọ̀fẹ́ òun lèmi àti yín tí a rí gbà o. A ní ṣaláìmoore sí èyí tó ṣe fún wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún èdè Yorùbá èyí tí a fi ń ṣe ètò Ọ̀run Ṣí. Èdè tí mo nígbàgbọ́ pé èdè tọ́lọ́run gbọ́ jù òun ni èdè Yorùbá káàkiri gbogbo àgbáyé. Òun ló fi jẹ́ pé gbogbo àwọn ọmọ Yorùbá ni wọ́n láàmì, ni wọ́n laka nínú iṣẹ́ ìhìnrere ní gbogbo àgbáyé ní ọwọ́ tá a wà yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìpèsè Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, èyí tí Ọlọ́run fi kẹ́ wa láti máa tọ́nà wa sí ọ̀nà Ọlọ́run. Orí ètò Ọ̀run Ṣí la wà láàárọ̀. Èní tún ní ọjọ́ 5 oṣù kẹjọ ọdún 2022. A máa rí àkórí tèní, a rí àkórí tèní gẹ́gẹ́ bí study, study, kàwé àbí kẹ́ wádìí, wádìí àbí kàwé, study. Òun ni a rí nínú ẹ̀kọ́, ní àkórí ẹ̀kọ́ ti tèní. A máa rí àkọ́sórí ẹ̀kọ́ ti tèní kà nínú Second Timothy, Second Timothy orí 2 ẹsẹ̀ 16, Second Timothy orí 2 ẹsẹ̀ 16, èyí tí ó ń kà báyìí wípé, ṣaápọn láti fi ara rẹ hàn níwájú Ọlọ́run ẹni tí ó yege. Àṣìṣe kò ní láti tijú, tí ó ń pín ọ̀rọ̀ òtítọ́ bí ó ti yẹ. Tí ó ń pín ọ̀rọ̀ òtítọ́ bí ó ti yẹ. Ẹ wo ohun tí àkórí ẹ̀kọ́ ti tèní ń sọ fún wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ní àárọ̀ yìí. Ó ní kí a máa ṣe ápọn láti wà ní iwájú Olúwa gẹ́gẹ́ bí ẹni tí ó yege, tí ò ní àbàwọ́n. Àṣìṣe tí kò ní ìtìjú, tí ó ń pín ọ̀rọ̀ òtítọ́ gẹ́gẹ́ bí ó ti yẹ. Ìyẹn ni pé a ti mọ ọ̀rọ̀ òtítọ́, àwa là ń pín gẹ́gẹ́ bí ó ti yẹ, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi fún wa, a ṣáà ń ṣe, à ń kọ́ àwọn èèyàn gẹ́gẹ́ bí ó ti yẹ. Study, ẹ wádìí, ẹ má gbàgbé. A máa rí àkórí Bíbélì kíkà tèní kà nínú Dáníẹ́lì orí 9. Ẹ wádìí, ẹ má gbàgbé. A máa rí àkórí Bíbélì kíkà tèní kà nínú Dáníẹ́lì orí 9 ẹsẹ̀ 6 títí dé ìkeje. Dáníẹ́lì orí 9 ẹsẹ̀ 1 títí dé ìkeje. Dáníẹ́lì orí 9 ẹsẹ̀ 1 títí dé ìkeje. Èyí tí ó kà báyìí pé, ní ọdún kìíní Járúsì ọmọ Ahasuerusi, láti irú ọmọ àwọn ará Mídíà wá, tí a fi jọba lórí ilẹ̀ ọba àwọn ará Kẹ́dáì. Ní ọdún kìíní ìjọba rẹ̀ ni èmi Dáníẹ́lì fi kíyèsí láti inú ìwé iye ọdún nípa èyí tí ọ̀rọ̀ Ọlọ́run tó fi Jerúsálẹ́mù. Wòlíì wá pé 70 ọdún ni òun ó mú pẹ́ lórí ìhòhò Jerúsálẹ́mù. Ìdahoro 70 ọdún ni òun ó mú pẹ́ lórí ìdahoro Jerúsálẹ́mù. Ṣé ẹ̀ ń study? Èmi sì kọjú sí Olúwa Ọlọ́run láti máa ṣàfẹ́rí nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ààwẹ̀ nínú aṣọ ọ̀fọ̀ àti eérú. Ṣé ń dì í? Èmi sì ń gbàdúrà sí Olúwa Ọlọ́run mi, mo sì ń ṣe ìjẹ́wọ́ mi Mo sì wí fún Olúwa, ìwọ Ọlọ́run tí ó tóbi tí ó sì ní ẹ̀rù, tí ń pa májẹ̀mú àti àánú mọ́ fún àwọn tí ó fẹ́, àti fún àwọn tí ó pa òfin rẹ̀ mọ́. Ìkẹẹ̀dógún léyìí tó gbẹ̀yìn. Àwa ti dá ẹ̀ṣẹ̀, àwa sì ti kúrò nínú ẹ̀kọ́ rẹ̀ àti ìdájọ́ rẹ̀. Kí Olúwa kí ó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀. Àmín. Ọ̀rọ̀ ìyànjú wo ni Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè ni wọ́n ní fún wa lénìí lórí ètò Ọ̀run Ṣí, èyí tí Bíbélì èyí tí a kà kọjá, Bíbélì kíkà wa ti tàárọ̀ yìí? Wọ́n wá sọ fún wa pé ọ̀pọ̀lọpọ̀ ní ayé àtijọ́ wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ẹni tí kò lè kẹ́kọ̀ọ́. Wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ẹni tí ìkẹ́kọ̀ọ́ ó le púpọ̀ láti ṣe fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wọ́n yàn, wọ́n sì gbà láti lo àkókò wọn lórí ẹlẹ́rọ ayélujára èyí tí oríṣiríṣi wà ní orí rẹ̀ lórí ẹ̀rọ ìbásọ̀rọ̀ wọn ju pé kí wọ́n ṣe kíni, kí wọ́n kàwé, kí wọ́n kẹ́kọ̀ọ́ àbí kí wọ́n tiẹ̀ ṣèwádìí lórí àwọn nǹkan tó nítumọ̀. Gbogbo àwọn ẹni tí ó ga ní ayé yìí, ohun tó jẹ́ kí wọ́n rí wọn gẹ́gẹ́ bí ẹni tó ga, ó jẹ́ lórí bọ́n ṣe kàwé, bọ́n ṣe kẹ́kọ̀ọ́ àti ẹ̀kọ́ lórí nǹkan tí ó tọ́ láti jẹ́ kó gbé wọn dé ipò èyí tí wọ́n wà ní èní. Bó bá wá jẹ́ pé ìwọ náà fẹ́ láti ga, gbìyànjú láti kẹ́kọ̀ọ́. Ní àìmọye ọdún sẹ́yìn, ìwọ ṣá ti jáde lọ láti lọ bẹ àwọn ilé ìkówèésí wò, kó lọ yẹ̀ wò bóyá o lè ṣe àwárí àwọn ohun àmúlò gẹ́gẹ́ bí ìwé èyí tí ó lè kẹ́kọ̀ọ́ nínú rẹ̀. Àmọ́ báyìí, o ò ní lè ṣe àwárí gbogbo àwọn ohun tí o fẹ́ láti kẹ́kọ̀ọ́ lórí rẹ̀ lórí ẹlẹ́rọ ayélujára tí à ń pè ní íńtánẹ́ẹ̀tì. A sì máa yà mí lẹ́nu pé kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ tí wọn ò ṣe fẹ́ kàwé. Ó ní àwọn gbèdéke ibì kan gẹ́gẹ́ bí gbajúmọ̀ èyí tí o ò lè dé, tí o sì ẹ̀ lè fimú gbóòórùn rẹ̀ tí o ò bá ka ìwé rárá rárá. Bíbélì náà tún wá ń bá wa sọ wípé ó nílò kó kàwé láti lè fi àmúyẹ hàn, láti lè ṣá ti jáde lọ láti lọ bẹ àwọn ilé ìkówèésí wò, kó lọ yẹ̀ wò bóyá o lè ṣe àwárí àwọn ohun àmúlò gẹ́gẹ́ bí ìwé èyí tí ó lè kẹ́kọ̀ọ́ nínú rẹ̀. Àmọ́ báyìí, o ò ní lè ṣe àwárí gbogbo àwọn ohun tí o fẹ́ láti kẹ́kọ̀ọ́ lórí rẹ̀ lórí ẹlẹ́rọ ayélujára tí à ń pè ní íńtánẹ́ẹ̀tì. A sì máa yà mí lẹ́nu pé kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ tí wọn ò ṣe fẹ́ kàwé. Ó ní àwọn gbèdéke ibì kan gẹ́gẹ́ bí gbajúmọ̀ èyí tí o ò lè dé, tí o sì ẹ̀ lè fimú gbóòórùn rẹ̀ tí o ò bá ka ìwé rárá rárá. Bíbélì náà tún wá ń bá wa sọ wípé ó nílò kó kàwé láti lè fi àmúyẹ hàn, láti lè fi àmúyẹ hàn ní Bíbélì sọ, èyí tí a lè rí kà nínú 2 Timothy 2 verse 15. 2 Timothy, Tímótì kejì orí 2 ẹsẹ̀ 15, Tímótì kejì orí 2 ẹsẹ̀ 16, tí ó kà báyìí pé, Òun ló sọ fún wa ní ìbẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí àkọ́sórí wa, ṣaápọn láti fi ara rẹ hàn ní iwájú Ọlọ́run ní. Bá bá ní parọ́ tá ní ṣèké, Pétérù jẹ́ olórí àwọn ọmọ ẹ̀yìn Jésù nígbà tó wà láyé. Àmọ́ Pọ́ọ̀lù ni ó ṣe kòkáárí iṣẹ́ takuntakun nínú àwọn ọmọ ẹ̀yìn Jésù tí ó ní àpẹẹrẹ yàtọ̀ fún iṣẹ́ ìyanu. Torí pé ó jẹ́ ẹnìkan tí ó kàwé. Púpọ̀ nínú àwọn májẹ̀mú tuntun a kọ ní àti ọwọ́ Pọ́ọ̀lù. Torí wípé ó jẹ́ ọ̀mọ̀wé, ó sì kọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́tà. A ní ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì tí a fi àmì òróró yàn, àmọ́ wọn kì í ṣe ẹni tí ó ṣe é múyangàn gẹ́gẹ́ bí gbajúgbajà tí àwọn èèyàn tó lè sọ̀rọ̀ láwùjọ gẹ́gẹ́ bí ẹni tí ó. Kì í ṣe gbogbo èèyàn ná fẹ́ mọ̀ọ́mọ̀ láti sọ pé àwọn fẹ́ ṣe kí ni, àwọn fẹ́ kàwé. Ní ọdún àkọ́kọ́, èmi Dáníẹ́lì, mo ní òye ìwé àti nọ́mbà ọdún dáradára. Ní ìgbà tí ọ̀rọ̀ Ọlọ́run tún tọ̀ Jeremáyà wá gẹ́gẹ́ bí òjíṣẹ́. Yóò ṣe fún ọdún 7 fún odi Jẹ́ríkò. Mo sì gbé ojú mi sókè sí Ọlọ́run àwọn ọ̀run fún àdúrà. Ní èyí tí a lè fìdí rẹ̀ múlẹ̀ nínú Dáníẹ́lì orí 9 ẹsẹ̀ 2 títí dé ẹsẹ̀ 3. Dáníẹ́lì orí 9 ẹsẹ̀ 2 títí dé ẹsẹ̀ 3 tí ó ń kà báyìí wípé Dáníẹ́lì ó mọ̀ pé òun nílò àdúrà. Tẹ́ bá rántí pé a ti ka ẹsẹ̀ tí mo sọ yìí síwájú ní ìbẹ̀rẹ̀ bí gẹ́gẹ́ bí Bíbélì kà wá láti bẹ̀rẹ̀. Òun ni ó ń tọ́ka wá sí pé Dáníẹ́lì mọ̀ pé òun nílò àdúrà. Àdúrà tóun sì nílò rèé, àdúrà tó péré, àdúrà tó ní kìmí nínú lòun nílò, torí pé kí ni, ó ka ìwé. Torí pé ọ̀mọ̀wé ni. Àmọ́ ní òde òní, ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ tá a pè ní Kìrìsìtẹ́nì, wọ́n fira wọn jẹ̀yà nípa ìpèníjà èyí tí ó ń kọjú, èyí tí ó ń dojúkọ wọ́n, tí wọ́n sì mọ òótọ́ ọ̀rọ̀ láti rí ọ̀nà àbáyọ láti yanjú ìṣòro èyí tí ó ń dojúkọ wọ́n náà. Ọ̀pọ̀ ni ò tiẹ̀ lè gbé Bíbélì láì sọ pé àwọn fẹ́ kà á láti lè dojúkọ ibi tí ìṣòro náà tó ti ń dojúkọ wọ́n. Daniel 12 verse 4, òun ló ń sọ fún wa nígbà pé léè tó ń dákà báyìí pé, ṣùgbọ́n ìwọ Dáníẹ́lì, sé ọ̀rọ̀ náà mọ́ kí o sì fi èdìdì dí ìwọ náà títí fi di ìgbà ìkẹyìn. Ọ̀pọ̀lọpọ̀ ni yóò mọ wádìí rẹ̀, ìmọ̀ yóò sì di púpọ̀. Ìmọ̀ yóò sì di púpọ̀. Nígbà tí gbogbo èèyàn bá wádìí Dáníẹ́lì fún àwọn ibi tí Ọlọ́run ti lò àti àwọn ibi tí àti àwọn iṣẹ́ àmì iṣẹ́ ìyanu èyí tí a ti gbé ṣe ní àti ọwọ́ rẹ̀. Wọ́n wá ń gbà wá níyànjú ní èní wípé àwa tí a jẹ́ Kìrìsìtẹ́nì tí ó dàbí ẹni pé a ní ìdojúkọ ìmọ̀ ìkẹ́kọ̀ọ́, kí a ṣe kí ni, kí a gbìyànjú láti lọ wá bá ṣe máa mọ ìwé kọ, ìwé kíkà, kí a má bàa máa jìyà nínú ogun èyí tí ò tó nǹkan láti dojúkọ wá, láti lè jẹ́ kí a mọ bá ṣe máa ṣe kí ni, bí a ṣe máa di dojúkọ pẹ̀lú ọ̀rọ̀ inú ìwé mímọ́, ká sì lè lo ọgbọ́n ìmọ̀ òye náà, ká lè lò fún iṣẹ́, ká lè lò fún ìjọba ọ̀run, láti lè fi jèrè ìjọba ọ̀run ní gbogbo ibikíbi tá a bá wà. Òun ni ọ̀rọ̀ ìyànjú tí Olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa ní èní. Kí ni kókó ọ̀rọ̀ tí wọ́n ní fún wa? Kí ni kókó ọ̀rọ̀ tí wọ́n ní fún wa? Kókó ọ̀rọ̀ tí wọ́n ní fún wa náà ni make study of your lifestyle. Wípé kí ẹ Ṣe ìdánilẹ́kọ̀ọ́, ẹ wo kókó gbogbo ìhùwàsí yín, gbogbo bí ẹ ṣe ń ṣe, ṣé ó dára tó lójú tiwa náà, ṣó ṣe mú yangàn gẹ́gẹ́ bí ọ̀mọ̀wé, gẹ́gẹ́ bí ẹni tó ní ẹ̀kọ́, tó ní ìmọ̀ òye fún iṣẹ́ Ọlọ́run láti ṣe. Òun ni wọ́n ń bá wa sọ níbí lénìí, òun ni wọ́n fẹ́ ká rí gbọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó jẹ́ kí ó ṣeé ṣe fún wa láti rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ nínú ètò Ọ̀run Ṣí lénìí. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, èmi gan kẹ́kọ̀ọ́, èmi gan kẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ Ọlọ́run dàbí díngí ni tó bá ń wòyàn, ìwọ ẹ̀yin náà sì mọ̀ ṣe kí ni, ẹ̀yin náà mọ̀ wòra yín nínú ọ̀rọ̀ Ọlọ́run. Bọ́rọ̀ Ọlọ́run ṣe rí, òun náà ni eléyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè kẹwàá, bàbá máa pẹ́ fún wa lágbára Ọlọ́run. Àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá fún gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo àgbáyé. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ìgbà tó bá tún máa tún fi di ní ọ̀la, ká láyọ̀, ká pàdé láyọ̀ àti àlàáfíà. Ire o, ire kàbàtà. Bye for now. I love you all.